Èmi ni, èmi náà ni, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Dr. Mrs. Ojúlóge. Èyí tí mo bá mú wá lálẹ́ yìí, oògùn ìlera lọ́rọ̀ tó sábà máa ń wọ́pọ̀ láàrin àìsàn tí máa ń ṣe àwọn èèyàn bí kẹ́lòmíì mọ́ rọrùn sùn, oògùn oorun. Mi sọ Yorùbá tó pé mo pa àwọn èèyàn wọ́n ti ń béèrè jù pé mo ti máa ń sọ èbó jù. Oògùn oorun ní tí mo mú wá ní alẹ́ yìí. Ṣé wàá rí oògùn oorun tí mo mú wá lálẹ́ yìí? Ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ n sọ báyìí fún yín kó lè bá tètè yé yín, kẹ́ lè bá tètè ríra lórí gbá. Ṣé rí ẹ̀wà coffee? Ẹ mọ̀ nǹkan tó ń pè ní coffee? Coffee. Àwọn Arabic máa ń pè ní gawa. Gawa la Arabic máa ń pè. Ẹ̀wà coffee, ẹ mú coffee, ẹ ra onígò, ẹ wá pò, ẹ pò, ẹ pò dáadáa. Ẹ wá fi mílìkì téńtéń sí, ẹ fi ṣúgà téńtéń sí. Ẹ wá máa sup ẹ, ẹ máa sup, stop, ẹ máa suck, ẹ máa suck, sup. Ẹ sà mọ̀ mú sá, ẹ mọ̀ yọmọ, ẹ máa sip, no, sip kọ́, ẹ máa sup, sup. Ẹ wọ ẹ jẹ́ àná, ẹ má jẹ́ n yọ léyín. Ìwà lè torí pé mo fẹ́ pity èèyàn kí n wá yọ léyín, àìdá lásán la ní èdè. Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ mú tó bá wá dalẹ́, tẹ́ ti mọ̀ pé ẹ fẹ́ sùn, tẹ́ bá ti wá mú, tẹ́ wá mú omi, ẹ gbé kalẹ̀, ẹ wá kẹsẹ̀ yín bọ̀, ẹ wá fẹ̀yìn tí báyìí, lágbára ọlá ọ̀la lè ó mọ̀. Ẹ sùn ni, kò sí ẹni tó lè sọ bẹ́ẹ̀, kò sí ni ẹ sùn ṣé.